Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé.
Adéṣẹwà, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo wá ṣọpẹ́ ẹ́, hallelujah.
Hallelujah.
Ni mo tún fi sọ wípé Kérésìmesì
ọdún dé,
ọdún olówó gbẹgbẹgbẹgbẹ, ọdún ọlọ́mọ kírí gbẹgbẹ, Èdùmàrè ká ṣọpẹ́ o. Ṣé gbogbo lúlù ni láti fi kọ ìlẹ́mọ méjèèjì ṣe?
Ó pọ̀. Bẹ́ẹ̀ni.
Mo ti gbìyànjú. Ẹ̀yà alẹ́, àkó ìmúra ọdún, ìyẹn ọdún Kérésìmesì. A mọ̀ wípé gbogbo wa náà ní Nàìjíríà ni ó kọjú sí, àmọ́ bọ́wọ́ bá ṣe mọ òun lèèyàn fi ń bọ́jú mọ́. Mo mọ̀ wípé àwọn àbúrò mi nílé wọn tí wọ́n máa sọ pé, "Ah, Christmas is coming, will you buy shoe for me, mama?" Oya oya.
Wọ́n ti ìgbà yẹn tá a máa mú ìgbálẹ̀, wọ́n máa fi máa wọ ẹsẹ̀ wa. Sí ìgbà ṣé kò yẹ ká dáṣọ ọdún ni?
Nàìjíríà ni. Ó ṣe pé kò wù káwọn òbí wa kan rà fún wa. Nàìjíríà ni. Àmọ́ ẹ̀yin òbí wa, bí gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní bọ́wọ́ bá ti mọ òun la ṣe fi ń bọ́jú. Ọjọ́ Kérésìmesì bí àwọn ọjọ́ tó kù náà ni o, bí ọjọ́ ìní ṣe rí bẹ́ẹ̀ náà lọ́jọ́ Kérésìmesì á wá á lọ. Ẹ má jẹ́ ká ṣe ju ara wa lọ. Nǹkan tágbára wa ò bá gbé, bó jẹ́ ata díndín àti ráìsì, ẹ wò Ẹ̀mí wa ti ṣọdún àtẹ̀wọ́dún.
ó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kí a sì wo ẹ̀ṣin ẹlẹ́ṣin sáré pé ọmọ ọ̀rẹ́ mi kan kíní náà máa rà fún wọ́n, máa ń gbé lọ sí amusement park, ẹ̀yin ò sì lówó rẹ̀. Tẹ́ bá ti gbé ata fọ́mọ yín nílé, bó jẹ́ iṣu àtata ìfẹ́, kẹsì máa dúpẹ́, kẹsì máa dúpẹ́ pé Ọlọ́run tó mú wa rí ọdún yìí yóò tún mú wa rí ọdún mìíràn lálàáfíà.
àbí
Ẹ wo, ìyẹn ni kẹ́ máa fi tẹ àwọn ọmọ yín nínú pé kọ́ má wò ta o.
Má wò ta o.
Ọlọ́run tó ṣe iṣu àtàtà díndín.
Á ṣe màálù àti fried
rice. Bẹ́ẹ̀ ni.
Coleslaw.
Coleslaw ìtàbá pè salad.
Salad.
Wọn á ṣe é. Ẹ kú eléyìí ni a fi ń kí yín pé ẹ kú ojúmọ́ fún ti òwúrọ̀ òní sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti sọ àwọn kókó èyí tí ó ṣúyọ ní ojú ìwé ìròyìn wa lónìí. Ẹ jẹ́ kí n sáré bọ́ sí ojú ìwé ìròyìn Punch fún ti òní. Èmi gan ti mọ̀ wípé àwọn alágbára lórílẹ̀‐èdè yìí, àwọn ni wọ́n wà nídìí ètò ààbò tó mẹ́hẹ̀ àti nídìí àwọn ohun àlùmọ́ọ́nì bí ó ti ń ṣe mọ̀kùmọ̀kù. Èmi kọ́ ni mo fi léde torí ọ̀rọ̀ òun ò ṣojú mi, èsì mọ́ bọ́n ṣe ń ṣe é. Tọ́ mínísítà fún ohun àlùmọ́ọ́nì Délé Aláké òní ó fi léde lójúwé ìròyìn Punch èyí tó jáde lónìí.
Lójúwé ìròyìn Nigerian Guardian, lórí ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní Kaduna, àwọn ẹbí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà ló pe ológun ìjọba àpapọ̀ lẹ́jọ́.
Lójúwé ìròyìn Punch ọ̀hún bákan náà, gómìnà Akérédolú ìyẹn ti ìpínlẹ̀ Ondo, ó ní olóhùn ti ṣetán láti gbé agbára fún igbákejì òun bí ó tún fẹ́ lọ sí òkèèrè láti ṣètọ́jú ara rẹ̀. Ṣe mọ̀ wípé ara wọn ó ṣe ó lọ díẹ̀, ara wọn ò ṣe ṣémṣém, òun ló jẹ́ ká máa lọ sókèèrè ní ẹ̀ẹ̀mẹwàá láti ṣe ìtọ́jú ara wọn. Àmọ́ níyì tí wọ́n lọ yìí, wọ́n ti fẹ́ gbàgbára lẹ̀ fún igbákejì ẹ̀ pé ìtàn lọ láìpẹ́ yìí, wọn ò gbàgbára lẹ̀ ọ̀tọ̀ bọ̀ eléyìí wọn làwọn ti ṣetán láti fi agbára lẹ̀ fún igbákejì wọn.
Lójúwé ìròyìn The Guardian, bí ẹ bá rí mínísítà àná lórí ìrìn, kí ẹ bá wa mú wá sí àgọ́ wa o, nítorí ó ti kó owó tó tó bílíọ̀nù 6 dọ́là jẹ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àjọ tó rí sí ìwà àjẹbánu ìyẹn EFCC ló sọ bẹ́ẹ̀.
Lèmi gan bá rí ìhè lápá, owó tó kó jẹ tó pọ̀ Bá rí màá lápá já ẹja lọ.
tó bẹ́ẹ̀.
Ẹ̀yin àjọ EFCC òun rèé o, torí àbí aṣọ pé kò sówó, ẹnìkan tó wá ń kó òbítíbitì owó jẹ. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run o. Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, ẹgbẹ́ ọdún ìfẹ̀yìntì àwọn tí ń bẹ lábẹ́ ètò ìdájọ́ sókè sí ọdún 55, ìyẹn 65 years. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ni wọ́n rọ gómìnà Adeleke bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Leadership, a ti ná 500 bílíọ̀nù náírà ìyẹn ₦600 billion lórí ìrànwọ́ iná mọ̀nàmọ́ná ní ọdún 2023 nìkan, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀.
Tó wọ́n gbìyànjú. Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí bákan náà, ẹ jẹ́ kí àǹfààní àwọn ará ìlú.
Kí ó jẹ yín lógún, kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó lè tẹ̀síwájú sí i. Ààrẹ àná, ìyẹn Goodluck Jonathan, ó ní ó fi ọ̀rọ̀ ọ̀hún léde. Lóòótọ́ ni ẹ̀ ń sọ fún àwọn olóṣèlú pé kó jẹ́ kí ọ̀rọ̀ àǹfààní àwọn ará ìlú kó jẹ́ kó jẹ wọ́n lógún, kó má jẹ́ pé àpò wọn nìkan ni wọ́n á máa jà fún, kó jẹ́ national interest, kó má jẹ́ wípé tèmi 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 nìkan, tìdílé mi nìkan, tàwọn ọmọ ọmọ mi nìkan, ọmọ wọn nìkan kan, ọmọ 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 nìkan, kẹjẹ́ kí ó jẹ́ ti àwa mùtúmùwà náà.
Lójúwé ìròyìn The Guardian, àwọn jàǹdùkú pa ológun mẹ́rin, wọ́n tún jí òṣìṣẹ́ ilé epo méjì gbé ní ìpínlẹ̀ Rivers.
Ah, ìyẹn ó bani nínú jẹ́. Bẹ́ẹ̀ ni. Lójúwé ìròyìn Punch lónìí, bí mo ṣe wà yìí o, mo ti ṣe àbẹ̀wò sí àwọn tí àkọlù dé bá nípínlẹ̀ Kaduna. Ẹ kàn ń wò mí lórí afẹ́fẹ́ ni o. Mo ti ṣe àbẹ̀wò sí wọn. Kódà mo tún fún wọn ní mílíọ̀nù 5.
Níbo ló ti fẹ́ rí?
Tọ́ ìwọ náà béèrè pé mo ti
fẹ́ rí. Àbí wọn náà ti ń jí owó àpò ìjọba ni? Ká tètè máa wá prevail.
Ẹ wo nǹkan tí Adéṣẹwà tí ó ń fi mí pè lórí ẹ dákun, ṣé ìjókòó mi kò tó mílíọ̀nù 5?
Ká tètè mú prevail. Ó tó, ó tó.
Débi tí màá lọ ẹ.
ṣe Èló lówó oṣù ẹ?
Ọ̀rọ̀ yẹn pọ̀. Èló lówó oṣù mi, ọ̀rọ̀ yẹn. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Olùdíje dupò ti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ó ní ó sọ bẹ́ẹ̀ ní ojúwe ìròyìn Punch èyí tó jáde lówùúrọ̀ yìí.
Lójúwé ìròyìn Daily Post, ìjọba àpapọ̀ ti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò rí ilé gbé láti Libya wá sí orílẹ̀-èdè Nàìjíríà.
Lójúwé ìròyìn Vanguard èyí tó jáde lónìí, a ti parí afárá Niger kejì o, a sì ti fà á lé ìjọba àpapọ̀ lọ́wọ́. Àwọn aládarí tó ń rí sí ìdókòwò, ìyẹn NSIA, àwọn ni wọ́n fi léde lójúwé ìròyìn Vanguard lónìí.
Lójúwé ìròyìn Daily Post, arákùnrin kan ṣekú para rẹ̀ lẹ́yìn tí ó pàdánù mílíọ̀nù 2, ìyẹn 2.5 million, lórí tẹ́tẹ́. Ṣé mo ránṣẹ́ ni? Mi ò ránṣẹ́ o.
Ẹ ṣe bí nǹkan tó mọ̀ jẹun ló yọ.
Ẹ òun ló yọ.
Ẹ kí ló tó wá lọ para ẹ dákun, ẹni tó mọ̀ pé òun ta tẹ́tẹ́ ìzédà kó jẹ́ wípé wàá lose àbí kó gain.
Gbogbo owó tó ní láyé ló fi ta tẹ́tẹ́ yẹn.
Gbogbo owó tó ní láyé. Tó bá dọ̀rùn gan, àwọn ọ̀gá wá dájọ́ fún pé kí ló mú ẹ.
Ọlọ́run àbí pé kí ló ṣètò ìpara ẹ̀, inú iná ló ń lọ straight.
Èmi wàá mọ̀ bí anú iná ló ń lọ.
Inú iná ni ó para ẹ̀, inú iná ni.
Tó lójúwé ìròyìn Vanguard èyí tó jáde lówùúrọ̀ yìí, a ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúnyẹ̀wò àwọn iléeṣẹ́ epo bẹntiró wa tí ó lè máa bá wa ní àìní àwọn àìní wa, kó lè máa bá pàdé lórílẹ̀‐èdè yìí. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Punch, APC kọjú gómìnà Adeleke lórí ìṣẹ̀lẹ̀ oúnjẹ májèlé tí ó wáyé ní iléèwé kan nípínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀rọ̀ náà jẹ́ ohun tí ó bani nínú jẹ́ nígbà tí a gbọ́ wípé àwọn tí wọ́n ń dáná fúnni ní iléèwé St James nípínlẹ̀ Ọ̀ṣun, wípé wọ́n fún àwọn ọmọ iléèwé ọ̀hún ní oúnjẹ, ìyẹn lọ́ǹchì, ní ọ̀sán, tó fi jẹ́ wípé àwọn ọmọ bẹ̀rẹ̀ sí lọ́nu mọ́lẹ̀ lórí pa jẹ ráìsì àtẹyin, ráìsì àtẹyin ní o, tí àwọn ọmọ sì di èrò
Kọ́ lọ gbá darí iléèwé náà.
Èwo ni tí kí ló èmi náà fẹ́ sọ pé kí ló kan
Ṣé gómìnà ló fi oúnjẹ yẹn sílẹ̀?
Ṣóun ló ṣe é ni? Tó àmọ́ wípé òun ló ní kán máa dáná fún, àmọ́ òun kọ́ ni ó wà nídìí àrò, òun sì kọ́ ni a sọ wípé kí kó sọ wípé kán lọ bu nǹkan àbí kán ta nǹkan sínú oúnjẹ ọ̀hún. Ẹ jẹ́ kí a máa mọ irú ẹjọ́ tí a máa pè fún àwọn gómìnà wọ̀nyí, torí àwọn náà ní ẹlẹ́dàá.
Ẹlẹ́dàá o.
Àwọn náà lẹ́lẹ́dàá.
Ọlọ́mọ ayé kéèyàn ṣoore ṣe.
Ṣe bá mi, ṣe bá mi. Lójúwé ìròyìn Vanguard èyí tó jáde lónìí, a ó bẹ̀rẹ̀ sí ní máa san owó gbà, ìyẹn owó gbà má bínú, fún àwọn arìnrìn-àjò tí wọ́n bá gba àkókò wọn tàbí tí wọ́n fagilé ìrìn àjò wọn, bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2024. Mínísítà fún ìrìnnà lójú òfurufú, Festus Keyamo, ó ní ó fi ọ̀rọ̀ ń léde. Ìyẹn ni pé tẹ́ bá dé airport, tán bá dá yín dúró, tán delay yín tàbí tán cancel flight yín, wọ́n ní wọ́n máa fún yín ní owó gbà má bínú ní bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún tó ń bọ̀.
Ó dà bẹ́ẹ̀. Lójúwé ìròyìn The Punch, ìyípadà ọ̀tun ti dé bá ìpínlẹ̀ Èkó bí wọ́n ti gba kọmíṣánná ọlọ́pàá tuntun.
Lójúwé ìròyìn Daily Post tó jáde lónìí, ẹ dákun o, ẹ ṣe àgbéyẹ̀wò tuntun lórí ètò ìṣúná fún ètò ẹ̀kọ́ ti ọdún 2024, kí ẹ sì gbé síwájú ilé aṣòfin.
Ẹgbẹ́ àwọn olùkọ́, ìyẹn ASUP, òun ni wọ́n rọ ìjọba àpapọ̀, àwọn ni wọ́n rọ̀ wọ́n bẹ́ẹ̀. Ìròyìn òun náà jáde bẹ́ẹ̀ bí àná lè tí a kà sí etí ìgbọ́ yín. Àwọn ASUP, àwọn náà tún ti ń rọ ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún báyìí o.
Lójúwé ìròyìn Vanguard, ìjọba ìpínlẹ̀ Rivers bẹ̀rẹ̀ wíwó ilé aṣòfin èyí tí ó ń bẹ ní olú ìlú ìpínlẹ̀ náà.
Lójúwé ìròyìn Daily Post lówùúrọ̀ yìí, wo Adéṣẹwà, jẹ́ kí kankan ọ́fíìsì rẹ jẹ́ kí ó ta ọ́ o.
Tẹ́lẹ̀ ńkọ́?
Jẹ́ kí kankan ọ́fíìsì rẹ ta ẹ́ o.
Tẹ́lẹ̀ ńkọ́?
Òní Amẹ́ríkà, ọ̀la Geneva, kí ló dé? Ṣé ìwọ nìkan ni?
Níbo mò ń lọ?
Ṣé ìwọ nìkan ló ń tiẹ̀? Kí ló tiẹ̀ ṣí ẹ gan pẹ̀lú bílíọ̀nù 1 tó tún gbé síwájú wa tó ní o tún fẹ́ fi lọ sí Geneva? Àwa ò lọ́wọ́ sí o, àwa ò sì ní buwọ́ lù ú.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ilé aṣòfin àgbà òun ni ó ń sọ fún mínísítà fún ọ̀rọ̀ ajé, Anite Doris Uzoka, àwọn ni wọ́n ń sọ fún bẹ́ẹ̀ nígbà tó wá jẹ́ pé èní Kàtàngórá, ọ̀la kí ló ṣẹlẹ̀?
Kí ló wá dé? Kí ló dé?
Kí ló dé? Ṣẹ́yìn nìkan ni ẹ̀tún lẹ́fẹ̀ẹ́ tún miracle lọ Geneva báyìí, tún ní kó buwọ́ lu ₦1 billion.
Kí ló wá dé?
Ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe sùúrù o.
Ẹ jẹ́ ká ní
Ẹ jẹ́ ká ní sùúrù o.
Lójúwé ìròyìn The Nation, àwọn agùnbánirọ̀ nípínlẹ̀ Bauchi ṣe ìfilọ́lẹ̀ yàrá ìkàwé tó tó mílíọ̀nù 3, ìyẹn 3.5 million.
Lójúwé ìròyìn Wọ́n ṣe, wọ́n tilẹ̀ ti gbìyànjú.
Wọ́n ṣe. Gbìyànjú.
Lójúwé ìròyìn Vanguard lónìí, a ti rí àwọn ìjà ogun àti àwọn ọ̀kadà gbà lọ́wọ́ àwọn báńdíìtì nípínlẹ̀ Kaduna. Àwọn ológun orílẹ̀-èdè yìí, àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Daily Post, àwọn agbébọn kọlu àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n sì jí àwọn ará Korea méjì gbé nípínlẹ̀ Rivers. Wọ́n ní wọ́n tún pa àwọn ológun mẹ́rin.
Lójúwé ìròyìn Punch lónìí, àwọn ìròyìn wọ̀nyí ó jẹ́ àwọn ìròyìn tó ń bani nínú jẹ́. Àmọ́ nípínlẹ̀ Lagos báyìí, nípínlẹ̀ Èkó, mo ti ṣèlérí láti pèsè 300 ọkọ̀ tí ẹ ó máa fi ṣiṣẹ́ láàrin ìlú fún ẹ̀yin ọlọ́pàá nípínlẹ̀ Èkó. Ẹ lọ calm down, ẹ̀yin ọlọ́pàá. Ṣe gbọ́n nǹkan tí mo sọ? Mo ti ṣèlérí láti pèsè 300 operational vehicles tí ẹ máa fi ṣiṣẹ́ láàrin Ẹ o, èmi kọ́, gómìnà Sanwó-Olú Ṣé mo ti lè ra ẹyọ kan?
Wọ́n ní kẹ́ calm down. Ìròyìn ayọ̀. ló sọ bẹ́ẹ̀. Sanwó-Olú, Sanwó-Olú kan, Èkó kan.
Ṣé mo ti lè ra ẹyọ kan? Wọ́n wà tí ń gbé
Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Wọ́n lè ṣe bẹ́bẹ́.
Lójúwé ìròyìn The Guardian èyí tó kẹ́yìn lọ́wọ́ mi yìí, àwọn jàǹdùkú pa ológun mẹ́rin, wọ́n tún jí òṣìṣẹ́ ilé epo méjì gbé ní ìpínlẹ̀ Rivers.
Ìyẹn jẹ́ ohun tí ó bani nínú jẹ́.
ó bà nínú jẹ́. Rivers yìí náà ni.
Kọ́lọ́ máa ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí.
Àmín.
Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí bákan náà, ọmọkùnrin kan tí ó ń jẹ́ Ọ̀nà Chukwuma ni wọ́n ní ó ti gbẹ̀mí ara rẹ̀, ó gbẹ̀mí ara rẹ̀ lẹ́ẹ̀kan náà lẹ́yìn tí wọ́n ní ó pàdánù owó òbítíbitì. Ojúwé ìròyìn Punch ọ̀hún náà ni àwọn agbébọn tí wọ́n ní wọ́n wọ aṣọ àwọn ológun lórílẹ̀‐èdè yìí ni wọ́n ní wọ́n ti pa ẹnìkan tí wọ́n sì jí àwọn méje gbé ní pópó Èkó sí Ìbàdàn. Eléyìí kò dára.
Kò dára, ó bani nínú jẹ́.
rárá. Lójúwé ìròyìn Punch ọ̀hún náà ni àwọn ológun kan ni wọ́n ti pa bouncer. Ẹ̀ mọ̀ àwọn bouncer tó máa ń dúró sí ẹnu ọ̀nà.
Kí ló dé? Àwọn onígẹ̀.
Ẹ o, tígẹ̀ wọn máa ń tó báyìí. Tó wọ́n ní àwọn ológun kan ti pa bouncer kan o nípínlẹ̀ Rivers ọ̀nà ni, tí àwọn ìdílé rẹ̀ tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo báyìí. Lójúwé ìròyìn Punch ọ̀hún bákan náà, bàbá ọmọ ọdún 9 kan ni ó ti ké gbàjarè látàrí ọmọ rẹ̀ ọ̀hún tí ó pòórá nípínlẹ̀ Èkó.
Kí ló wá ṣẹlẹ̀?
Bó lọ́mọ ti ń pòórá nípínlẹ̀ Èkó? Bó la ti ń wọ́ ọmọ tì láàrin Ẹ́ báwo la ti ń wọ́ ọmọ tì láàrin ìpínlẹ̀ tí ì ṣe pé ó ṣẹ̀ dé sípínlẹ̀ ọ̀hún, tí ì ṣàlejò, tó jẹ́ pé ibẹ̀ náà bí sí, ibẹ̀ ló mọ ó mọ àyínnìkún àtàyínnìkún wẹ́.
Kí ló lọ tọwọ́ bọ̀?
Ọmọ ọdún 9 kì í ṣe ọmọ kékeré náà. Bó láti dédé wọ́ ọmọ tì lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí Ọlọ́run kó dábọ̀, kó dákun, kí ó ṣàánú fún wa ní orílẹ̀-èdè yìí o.
Àbá mi. Àmín. Àmín o.
Tí lójúwé ìròyìn Daily Post, àwa ń ṣe kìlọ̀kìlọ̀ tiwa o. Ẹ paná ogun ní Gaza, ẹ paná ogun tí ń ṣẹlẹ̀ ní Gaza o. Àpapọ̀ àwọn orílẹ̀-èdè ìyẹn UN, àwọn ni wọ́n fi léde lójúwé ìròyìn Daily Post lówùúrọ̀ yìí. Ẹ jẹ́ kí a fi àǹfààní sílẹ̀ fún àlejò tí a gbé wá fún ẹ̀yin ará ilé fún ti òní tó bá wa yànnà náà Ọ̀rọ̀ tí àwọn kókó tí a ti sọ sí etí ìgbọ̀nyín fún ti òwúrọ̀ yìí.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Àlejò wa lónìí, onímọ̀ nípa ìṣèlú ni wọ́n. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ gbé àlejò ọ̀hún wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Láago 11 àárọ̀ títí di aago.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò Ǹjẹ́ ti gbọ́ òní a wà níbi tí a ti ń wo àwọn kókó èyí tí ó ṣùyọ lójú ìwé ìròyìn wa. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé, Àgùntàṣọlọ pírẹsẹ́ńtà, Agọ̀dẹ́ni ògbọ́n, adẹ́rìn ìjà pojo. Èmi nìkan kọ́ ni mo wà ní orí ètò ní òwúrọ̀ yìí. Èmi àti akẹgbẹ́ mi Adéṣẹwà. Adéṣẹwà, jẹ́ kí àwọn aráalé kí wọ́n rójú rẹ̀, kò sì jẹ́ kí wọ́n mọ bó ṣe jẹ́, bó ṣe pọ̀ tó.
Ah, ó pọ̀, ó pọ̀. Kò ní ìdí pé a fẹ́ máa sọ, kò ní ìdí kí n máa introduce ara mi jù. Wọ́n mọ̀ pé ó pọ̀, ó pọ̀ lẹ̀.
Tọ́ ẹ̀yà ara ló ní ó pọ̀ lórúkọ tó ń
Ó pọ̀, ó pọ̀ lẹ̀.
Ẹ̀yà alẹ́, àlejò wa ti wà níkàlẹ̀ lónìí tó ń bá wa ṣàlàyé lára àwọn kókó tí a ní ó jáde lójú ìwé ìròyìn wa fún tòní. Àlejò wa fún tòní, àwọn ni onímọ̀ ìṣèlú, onímọ̀ ìṣèlú ni wọ́n, àwọn ni arákùnrin Mike Adébáyọ̀. Ẹ dákun, ẹ bá wa káwọn aráalé.
Ẹ̀yin ará ilé, a kí yín o, a kú ojúmọ́ lénìí.
Ẹ ṣeun, ẹ ṣeun tí a pè yín tí ẹ sì jẹ́ wá.
Ṣé sà,
Kí a ṣe ní pápápá, lójúwèé ìròyìn Punch láàárọ̀ yìí ni àti rí tí mínísítà fún ohun àlùmọ́ọ́nì Délé Aláké tí ó ti sọ wípé àwọn alágbára lórílẹ̀‐èdè yìí wípé wọ́n mọ̀ nípa ètò ààbò orílẹ̀‐èdè tí ó mẹ́hẹ̀ àti àwọn ohun àlùmọ́ọ́nì tí wọ́n ń fọwọ́ bà tí wọ́n sì ń rà tó ń kó sí abẹ́ wọn. Ṣẹ́yìn náà gbàgbọ́ nínú ohun tí mínísítà yìí fi léde yìí?
Ọ̀rọ̀ tí mínísítà Délé Aláké tó sọ, ó jẹ́ ọ̀rọ̀ tí a lè kó dànù. Ojú ẹ̀ tó lé, ojú ẹ̀ tó kù. Ó jẹ́ni tó jẹ́ wípé ó dúró ní orí òkè téńté tó rí ìgboro, tó rí oko náà. Kó tó lè bọ́ síta láti sọrú ọ̀rọ̀ yìí, ó ti ní àwọn nǹkan kan tó jẹ́ wípé kò hàn sí àwa ará ìlú, tó hàn sáwọn kan tí wọ́n ń ṣe ní bòńkẹ́lẹ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ síta.
Ará ìlú.
Ó wá níbi tó dé láì àgọ́ ara ẹ̀ tó náà tó fi sọ ọ̀rọ̀ yìí síta. Tá a bá ní ká wo
kò sọ̀rọ̀ wọn.
Kò ní fẹ́ dárúkọ wọn. Ìyẹn wà lọ́wọ́ àwọn oníṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n ṣèwádìí nǹkan tó sọ. Ẹni tó bá yẹ kán pè kó sọ nǹkan tó ju ẹ̀ rí, nǹkan tọ́wọ́ ẹ̀ bà, ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Kò yẹ kí wọ́n kàn dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tá a bá ní ká wo ọ̀rọ̀ àlùmọ́ọ́nì ilẹ̀ tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò yẹ kí Nàìjíríà kó wà níbi tá a wà lénìí. Epo rọ̀bì tí ó jẹ́ ojúlówó àlùmọ́ọ́nì ta ní, wọ́n ń jí ká tó wá sọ àwọn àlùmọ́ọ́nì yòókù.
Yòókù.
So ọ̀rọ̀ tí Olóyè Délé Aláké sọ, ó ti ní àwọn nǹkan tí ó ti rí, àwọn nǹkan tó ti gbọ́, àwọn nǹkan tó ń lọ tí ò hàn sára ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmọ́ọ́nì ló jẹ́ pé tán bá wà wọ́n tán, wọ́n á kó wọn lọ sí orílẹ̀-èdè míì, wọ́n á lọ sọ wọ́n di nǹkan olówó iyebíye, wọ́n á tún wá tà fún wa lówó rọ̀gùnrọ̀gùn. So before kan tó kó jáde, àwọn kan á ṣá wà ní ẹnubodè tí wọ́n á rí gbogbo bí nǹkan ṣe ń lọ. Àwọn tí wọ́n mọ̀ nípa gbogbo bí kinní bó ṣe ń dojúrú, bó ṣe ń pajúdé, wọ́n àwọn tán wà ní òkè tá à ń fojú wò wípé àwọn ló yẹ kí wọ́n máa ṣe dáadáa. Irú ọ̀rọ̀ yẹn lolóyè Délé Aláké sọ. So a lè sọ pé nǹkan tó sọ, kò mọ nǹkan tó ń sọ.
Tọ́ tí ó bá wá jẹ́ pé ẹ̀yin náà gbà pẹ̀lú ohun tí mínísítà yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ wípé ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé alágbára ni wọ́n, ó ní àwọn ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ bí. Ṣé wàá lérò pé bí àwọn tí ó ń sọ yìí bí wọ́n ṣe lágbára tó, ṣe rò pé wọ́n ò ṣe é mú balẹ̀, àbí ṣé ká sọ wípé bí yóò ti máa lọ rèé ni, àbí ó ní ohun tí ó yẹ kí wọ́n sì tún ṣe tí yóò fi jẹ́ kí ìgbáyé gbádùn kí ó dé bá wa lórílẹ̀-èdè Nàìjíríà?
Tíjọba bá ṣe tán láti ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe, kò ṣòro fún ìjọba láti ṣe, àfi tọ́wọ́ ìjọba gan ò bá mọ́ lókù. Nítorí àwọn alágbára Agbára wo ló yẹ kéèyàn kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa kọjá agbára ìwé òfin tó de gbogbo wa, even tó de ààrẹ gan? Kò ságbára kankan tó ju agbára tó de ààrẹ, tó de gbogbo wa papọ̀, tó jẹ́ constitution Nàìjíríà. Àfi tọ́wọ́ ìjọba ò bá mọ́. Tọ́wọ́ ìjọba ò bá dẹ̀ mọ́, ó máa ṣòro fún ìjọba láti ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe, láti fi ìdájọ́ tó tọ́ fún ọ̀rọ̀ tí Délé Aláké tó sọ.
Lórí ojúwe ìròyìn Punch òní ìtọ́bí òyà òyà fìtìrẹ náà léde.
Lórí ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní Kaduna, àwọn ẹbí àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, wọ́n ti pe ìjọba àpapọ̀ lẹ́jọ́. Ṣé ẹ lérò pé ó tọ́ kí wọ́n ṣe irú nǹkan báwọn?
Lábẹ́ òfin, ìgbésẹ̀ tán gbé ó tọ́, nítorí wípé wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti sọ̀rọ̀ síta wípé nǹkan tí ó ṣẹlẹ̀ sáwọn kò bójúmu, kò lẹ́tọ̀ọ́. Kò ń ṣe àkọ́kọ́ tírú ẹ̀ máa ṣẹlẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
A ti ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn tó jẹ́ wípé kẹ́kẹ́ pamọ́ lẹ́nu nígbà tírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn kan lẹ́yìn wá tí wọ́n sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ó wá ṣẹlẹ̀ sí ilé, ó ṣẹlẹ̀ síbi tó jẹ́ pé ó ti kàn wọ́n, à ń gbọ́ ariwo. Nǹkan tèmi máa sọ ni wípé ẹni ìgbésẹ̀ tán bá fẹ́ gbé láti fi rí wípé ìjọba àpapọ̀ ṣe ẹ̀tọ́, irú ẹ̀ ò dẹ̀ ṣẹlẹ̀ mọ́. Àwọn tí wọ́n bá ń wúrú ìwà bẹ́ẹ̀, kí wọ́n fà wọ́n létí. Irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ dáa. Kò kàn yẹ kí a máa sọ wípé a wà lórílẹ̀‐èdè tó jẹ́ pé kò sófin, kò sí ẹ̀ṣẹ̀, kò sí ẹ̀tọ́ lábẹ́ òfin. So ìgbésẹ̀ tí wọ́n gbé, ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin.
Ìyẹn ni wípé 33 billion tí wọ́n ń béèrè fún Ẹ o, torí òun náà ní kó jẹ́ owó ìrọ́jú, ìyẹn compensation ẹ o, tí wọ́n fi gbé wọn lọ sí ilé ẹjọ́.
Ṣé wọ́n lẹ́tọ̀ọ́? Ilé ẹjọ́.
Ǹjẹ́ ṣé ẹ rò wípé owó ọ̀hún yóò tún gbogbo ohun tí ó ti dàrú ṣe ni, àbí kí lẹ rò pé yóò ṣe fún wọn nípínlẹ̀ náà?
Tó bá jẹ́ owó ni kókó ìdí tí wọ́n fi béèrè fún ẹ̀tọ́ wọn, mo lérò wípé ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Nítorí wípé kò sí owó tó lè ra ẹ̀mí padà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tán bá fún wọn lówó, ó dáa, ṣùgbọ́n kò dáa tó tó bá jẹ́ pé owó ni kókó èrè ìdí tí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mo sọ, ó ti ṣẹlẹ̀ lẹ́yìn wá, ó tún ṣẹlẹ̀ láìpẹ́. Irú ìgbésẹ̀ tó yẹ kán máa gbé ó ní wípé kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, kí irú ẹ̀ kó má
Má tún ṣẹlẹ̀ mọ́.
Kó má ṣẹlẹ̀ mọ́.
ṣẹlẹ̀ mọ́. Kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, kí wọ́n wú jáde, kán ṣèwádìí. Àwọn tó bá jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ tí ò yẹ kán gbé, kán fìyà jẹ wọ́n lábẹ́ òfin. Tá a bá sọ wípé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, orí owó ló yẹ kọ́rọ̀ náà dá lé lórí, a jẹ́ wípé wọ́n ṣetán láti jẹ́ kí òdodo kó lékè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tán bá ṣèwádìí dáadáa, wọ́n á rí wípé àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n gbé tí ò yẹ kán gbé. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n fún wọn ní instruction pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe o, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe o. Àṣírí gbogbo ẹni tó tàpá sí instruction tán fún gbogbo ẹ̀ ló máa tú síta, and ẹni tó bá yẹ kí ajere ìbàjẹ́ kó símọ́ lórí, á símọ́ lórí. Owó ò yẹ kó jẹ́ kókó.
Jẹ́ kókó.
Tíjọba bá fún wọn lówó, ó dáa, ṣùgbọ́n owó kọ́ ló yẹ kó jẹ́ kókó wípé wọ́n Yes, wípé wọ́n pèjọba lẹ́jọ́.
Dáa. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Pé wọ́n lẹ́jọ́.
Tó ẹ jẹ́ kí a bọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti sọ wípé gómìnà Adeleke òun ló jẹ̀bi lórí májèlé táwọn ọmọ iléèwé tí wọ́n jẹ nípínlẹ̀ Ọ̀ṣun.
Májèlé.
Ẹ dákun, kí ni èrò yín nípa ọ̀rọ̀ yìí? Ṣé gómìnà ló yẹ kí a nàka àlébù sí ni, àbí àwọn tí ó wà ní àwọn tó dáná náà nínú iléèwé ọ̀hún, àbí iléèwé ọ̀hún gangan ló yẹ kán nàka àlébù sí?
àwọn tó dáná? Nǹkan mú.
Ọ̀rọ̀ òṣèlú kò lè má lọ bẹ́ẹ̀, nítorí wípé Tá a bá rántí bí ẹni tó wà ní ipò àlééfà lọ́sùn bó ṣe débẹ̀, ẹgbẹ́ òṣèlú APC wọ́n gbé gbogbo ìgbésẹ̀ láti rí wípé kó má débẹ̀. So ẹni àǹfààní tán bá ti ní láti fi bojú ìjọba ẹ̀ jẹ́, gbogbo ìgbésẹ̀ náà la máa máa gbé.
bá ti rí
Wípé wọ́n ṣe oúnjẹ fáwọn ọmọ iléèwé, wọ́n jẹ nǹkan tí kò bá wọn lára mu, nǹkan tí kò bójú mu ni. Ẹnìkan wà tí ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, onírú ẹ̀ ṣe ṣẹlẹ̀.
Ló fi ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
There is something tó ń pè ní quality control. Anything tó bá yẹ kí èèyàn fi sẹ́nu, ó yẹ kó ní bí wọ́n á ṣe ṣe ìmọ́tótó, oríṣiríṣi nǹkan tó yẹ kán ṣe tí ò fi ní gbòdì lára èèyàn.
Àti ìgbéléwọ̀n gan pàápàá.
Wípé wọ́n wá dojú kọ gómìnà Adeleke, nǹkan tèmi lérò pé wọ́n bá máa sọ ni wípé ìbà nǹkan yìí ti ṣẹlẹ̀, kíjọba kí wọ́n rí wípé ẹni tó fi ṣẹ́ sílẹ̀ tí ò ṣe, kí ìyà tó tọ́ kó jẹ́, kíjọba kán dẹ̀ rí wípé irú nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ mọ́.
Kó jẹ́. Ṣẹlẹ̀ mọ́.
Eléyìí ò sí lára ọ̀rọ̀ tí mo lérò wípé wọ́n sọ. Tó bá dẹ̀ wà ń bẹ̀, ó dáa tó, ṣùgbọ́n tí kò bá sí ń bẹ̀, á jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú nìkan náà ń sọ. Ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ mọ́jèlé kò fi bẹ́ẹ̀ ká wọn lára, kò fi bẹ́ẹ̀ ká wọn lára bí wípé ẹ jẹ́ ká bójú ìjọba jẹ́.
Wà lọ́sibítù. Ìyẹn ni wípé ojú ìjọba ni wọ́n fẹ́ bàjẹ́, nǹkan tó ká wọn lára
Ìjọba ló fẹ́
Tó bá jẹ́ wípé Tó bá jẹ́ wípé gómìnà nìkan náà rí wípé ó wà nídìí ọ̀rọ̀ báwọn ọmọ ṣe jẹ májèlé, ọ̀rọ̀ òṣèlú lásán náà ń sọ láti fi bójú ìjọba jẹ́.
ìlera àwọn ọmọ. Tó ẹ kí a tó fi àlejò wa sílẹ̀ kí a lọ ṣẹ́mi mu, ẹ ìjọba ni ó ti sọ̀rọ̀ látẹnu Festus Keyamo, lẹ́ni tó jẹ́ mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú, wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa san owó gbàmábìínú fún àwọn arìnrìn-àjò tí wọ́n bá ti dá dúró sí pápákọ̀ òfurufú àti bóyá wọ́n fagilé flight wọn. Ṣé mọ̀ wípé a ṣe ń sọ pé bá ṣe ń náwó lórílẹ̀‐èdè yìí, à ń ná, à ná síbi tó tọ́, a ò ná síbi tó tọ́. Tọ́ eléyìí, ìgbésẹ̀ yìí tí wọ́n ní wọ́n máa fún wọn ní owó gbàmábìínú ọ̀hún bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún tó ń bọ̀, ṣé ẹ wò pé ọ̀nà láti tún ṣe owó wa mọ̀kùmọ̀kù ò ní ìgbésẹ̀ náà?
Wípé wọ́n á máa fún àwọn arìnrìn-àjò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ètò ìrìnnà òfurufú, wọ́n á máa fún wọn lówó gbà má bínú, ìgbésẹ̀ tó dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ètò ìrìnnà òfurufú ló jẹ́ wípé wọn kì í mọ̀ wípé nǹkan táwọn ń bàjẹ́ ó pọ̀. Ẹni tó ti gbéra, tó ti ní ìpàdé tó fẹ́ ṣe, tó ti níbi tó yẹ kó wà lákòókò kan, Bọ́jú fẹ́ bu ọwọ́ lùwé kan bì kan ni tó jẹ́ pé tí ò bá tètè débẹ̀, wọ́n lè sọ wípé ah, ó dà ní pé ọ̀rọ̀ nǹkan tó fẹ́ buwọ́ lù kò ká ẹ lára.
lákòókò. Ló ṣe pẹ́ dé.
Kò ṣeé ṣe mọ́ o. Irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n wá sọ fún wípé ah, ìrìn àjò tó fẹ́ rìn o, bóyá bíi wákàtí kan sígbà tó yẹ kó rìnrìn àjò lẹ́sẹ̀ṣẹ̀ ń sọ fún pé ìrìn àjò náà ò lè ẹ sì ní fún ní ìdí tó fi jẹ́ wípé ìrìn àjò náà ò ní ṣeé ṣe.
ìdí
Irú ìwà bẹ́ẹ̀ kò ń ṣèwà tó bójúmu. Ó yẹ kí ọ̀nà tí àwọn tí wọ́n bá jẹ́ victim irú ìwà báyìí kí wọ́n fi máa fún wọn lówó gbà má bínú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lówó ò lè ṣe. Kò ń ṣe pé owó máa dá àǹfààní tí àwọn tí wọ́n ń ṣe tí wọ́n jẹ́ victim, kò ń ṣe pé owó máa dá àǹfààní tí wọ́n pa dànù, owó máa dá padà. Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ wípé àwọn máa san owó gbà má bínú, àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ òfurufú, ìrìn àjò òfurufú náà, wọ́n á mọ bí wọ́n á ṣe máa ṣe àwọn oníbàárà wọn ní dáadáa, tó jẹ́ pé wọ́n ní máa kàn wò wọ́n bí ìgbà wípé wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin.
Ìyẹn ni pé a ṣe ń náwó wa síbi tí ó tọ́.
Owó tó o bá ná, wàá mọ̀ wípé à ibi báyìí ló ná sí o.
ibi báyìí ló ná
Kò ṣe pé o fẹ́ rìnrìn àjò ó wákàtí kan, 20 ìṣẹ́jú ni wọ́n á ẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ wípé o ò ní lè rìnrìn àjò náà ti torí ẹlẹ́dẹ̀ ìpàkọ́ ẹlẹ́dẹ̀ gún àwọn nǹkan tí ò
Kíní kan ṣe
Àwọn nǹkan tí ò Bójú mu.
bójú mu.
Ọ̀nà máa sọ.
Ah.
Tọ́, ẹ ṣeun fún àlàyé èyí tí ẹ tún náà fẹ́lẹ́ fún wa lórí ọ̀rọ̀ kókó tí ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́.
Ṣé gan.
Àǹfààní ti wà fẹ́yìn aráalé náà láti pè wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn lọ́wọ́ àlejò wa, tàbí ohun tí ó ti ẹ̀rù yín lójú, tàbí ohun tí ẹ tiẹ̀ fẹ́ fi léde fún ìjọba àpapọ̀, bí àwọn tó ń ṣẹlẹ̀ ní agbègbè yín.
Wọlé.
Àǹfààní ti wà fẹ́yìn náà láti pè wá wọlé.
Wọlé.
Àmọ́ kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa pè wá, ẹ jẹ́ ká sáré dókè lọ, ká sáré ṣẹ́ wáìnì mu, ó sì jẹ́ omi náà ni.
Omi.
Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Tẹlifíṣàn Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di?
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Níbí báyìí ni a ti ń ṣe àfojúsùn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè ní ìlú wa. Àsìkò ti tó láti máa jẹ́ kí ẹ máa pè wọlé.
Ẹ̀yin aráalé, ní gbogbo ìgbà tẹ́ bá ti ń pè wá, ẹ rí i dájú wípé ẹ dárúkọ yín, ibi tí ẹ ti ń pè wá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ẹ takété sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ìyẹn ni pé kí ẹ sún sẹ́yìn pátápátá tàbí kí ẹ yí sílẹ̀. Ẹ mọ̀ pé etí kì í gbéjì. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ ni wípé kí ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé kí ẹ sọ̀rọ̀ yín ní ṣókí. Bí ẹ bá sì ní ohun kan tàbí méjì tẹ́ fẹ́ bèèrè lọ́wọ́ àlejò wa, tọ́ ìpè wa, nọ́mbà tí ẹ lè pè wá sí òun ló ń lọ lójú móhùnmáwòrán yín o. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan ni.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, ó ní ohun kan tí ó tiẹ̀ ń kọ mí lóminú pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a ti wá mọ̀ wípé àwọn kan ni wọ́n jẹ́ bí a bàbá àṣàlẹ̀ tí wọ́n mọ̀ nípa bí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe rí mọ̀kùmọ̀kù. Àlejò tí a gbé wá lánàá, àwọn náà yànnàná díẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Kódà àwọn tiẹ̀ sọ wọ́n là á fà á ni pé tó o, àwọn kan wà nídìí ètò ààbò, pé kódà ìjọba wọn lè sọ pé àwọn ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Níbo wá lẹ rò pé àwa bá yàrá já pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ṣé ìtẹ̀síwájú tá bá ní ká wọ ọdún 5, ọdún 10 sísìn yìí, ṣé ẹ wò pé ibi tí a wà lórílẹ̀‐èdè yìí náà láti torí tí ò bá sí ètò ààbò tí ó dáńtọ́ lórílẹ̀‐èdè, mi ò lérò wípé orílẹ̀‐èdè yìí ó ti ṣe tán láti tẹ̀síwájú. Ǹjẹ́ wàá lérò wípé a tẹ̀ níbi tá à ń lọ gan rárá lórílẹ̀‐èdè yìí?
Yorùbá ní bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti di ibi tí àwọn kan ti ń rí jẹ. Àwọn aríjẹ nídìí màdàrú. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ó kàn jẹ́ wípé ó ti di nǹkan tí àwọn kan ti rí wípé àfàwọn àfàwọn.
Tí ò bá já wa kò lè jẹ́ lòmíì.
Ṣé ẹ rí, kéèyàn jẹ́ ọ̀kánjúà, ó máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ìgbà tó bá yá, nǹkan tó jẹ lénìí tó sọ wípé òun yó, tó bá dọ̀la á sọ pé òun tún fẹ́ sí i. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí. Wọ́n ṣetán láti ní ìtẹ́lọ́rùn nípa àwọn ọ̀nà burúkú tí wọ́n ń gbà rí owó. Tẹ́ bá rí orílẹ̀-èdè tó jẹ́ wípé ètò ìṣúná ààbò wọn ó lọ sókè sí, ẹ lọ ṣèwádìí ẹ̀, kò sí àlàáfíà lórílẹ̀-èdè náà. Kò ń ṣe Nàìjíríà nìkan o, gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ètò ìṣúná wọn ṣe ló ń ga sókè, ló ń ga sókè, ló ń ga sókè, kò ń ṣe àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ràn àlàáfíà. Àwọn ọ̀nà tó jẹ́ pé wọ́n á gbà ná owó yìí láti máa fa wàhálà káàkiri. Gbogbo àwọn owó tá a ṣe ń sọ yìí, kò ń ṣe wípé wọ́n ń ná bó ti tọ́ àti bó ti yẹ. Gbogbo owó tán ń ná lórí ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ó dá ọwọ́ pípa dúró? Ṣé ó dá ọwọ́ jíjínigbé dúró? Ṣé ó dá ọwọ́ à ń kówó mì Bí ìgbà tí ejò bá ń kẹ́yìn adìẹ mì, ṣó dá dúró? Ìgbà kan la gbọ́ wípé ẹni tí ó wà ní ṣe finance department ní Nigeria military also, ó láwọn dúkìá kan tó jẹ́ pé kò sálàyé tó lè ṣe lórí bó ṣe Bó ṣe rí.
bó ṣe rí.
Dèní agbọ́ àlọ àgbọ̀ àbọ̀. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé a máa bira wa ṣáà níjọba gan tó jẹ́ pé ọ̀rọ̀ ààbò ó jẹ wọ́n lọ́kùnkúndùn. Ọ̀rọ̀ ààbò ti di ọ̀rọ̀ àríjẹ nídìí màdàrú fáwọn kan. Kò yà mí lẹ́nu wípé a wà níbi tá a wà yìí. Ṣé ẹ rí orílẹ̀-èdè tí ó bá ti rí àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kò já mọ́ nǹkan kan, tó jẹ́ pé the only thing táwọn ọ̀dọ́ good fún oníkan fi wọ́n ṣe campaign election, kán fi wọ́n ṣe thug, kán sọ wípé kán máa ṣe cash transfer sí wọn káàkiri,
Ẹ o.
Before kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ààbò á mẹ́hẹ̀.
Amẹ́.
Tá a bá dẹ̀ wádìí, gbogbo àwọn tí wọ́n ń ṣe jàgídíjàkan náà ní baba ìsàlẹ̀, àwọn wo ń baba ìsàlẹ̀ wọn?
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn oníṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tán bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, nǹkan kan wà tán pè ní intelligence gathering.
Ní àkójọpọ̀ àwọn tó ní ọ̀pọ̀
Àwọn wọn á máa ṣàmì. Tí wọ́n bá ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe, àìmọye èèyàn tó jẹ́ pé á ti gbàgbé wọn lórílẹ̀‐èdè wípé wọ́n gba bíbá yìí kọjá. Irú àwọn èèyàn dẹ̀ ni wọ́n wà nídìí ìbàjẹ́. Àwọn lẹ máa rí tí wọ́n á máa pe aláàjì, doctor, pastor, professor. Àwọn náà máa máa contribute owó síbí, àwọn náà máa máa contribute owó sàn. Wọ́n ti dàbí ẹni wípé igi àràbà ni wọ́n, wọn ṣe é bì wò.
Wọ́n ṣe é bí wò ó.
Ọ̀rọ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tíjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, òtún bá ń tẹ́ lọ̀rọ̀ wọn.
Ìyẹn ni pé ìjọba gan tiẹ̀ ti ṣe tán láti ẹ̀
Tíjọba bá ṣe tán, tíjọba bá ṣe tán, ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè kò ń ṣe nǹkan tí ó gara fún wọn láti ṣe.
Ìyẹn ni pé ó tẹ̀ kéré, gbogbo èyí tá à ń kérora wọ̀nyí kò ju pínísí tó máa ṣe níṣẹ́jú àyá.
Kò ń ṣe nǹkan tó gara fún wọn láti ṣe tíjọba bá ṣe tán o.
Tó, ẹ jẹ́ kí a gba ìpè ara léyìí. Ẹ lú, ẹ káàárọ̀ o. Tó, ó rèbété o. Wọ́n àlejò tí a gbé wálé ní wọ́n ní tí ìjọba bá ṣe tán láti mú kí ètò ààbò orílẹ̀-èdè yìí pé kí ó dá múṣemúṣe padà, wípé kò gbà wọ́n ní ìṣẹ́jú kan láti palẹ̀ gbogbo rẹ̀ mọ́. Ìyẹn já sí wípé ìjọba fúnra wọn, wọn ò tí ì ṣetán. Gbogbo ohun tí a ti ẹ̀ ń sọ pé wọ́n pani níbí, àwọn bandits ṣọṣẹ́ níbí, wọ́n jí ẹni mẹ́fà gbé, wọ́n ṣe igbá, wọ́n ṣàwò, bí àkìtì ẹ̀ tí ì ṣe ohun tí ó tiẹ̀ tí ì mú mú láyà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí náà. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ẹ jẹ́ kí n fi eléyìí kún. Tá a bá ní ká wò ó pẹ̀lú ojú sùnùkùn, kò ń ṣe wípé bóyá ìjọba ò máa gbé ìgbésẹ̀ o, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà gbé ìgbésẹ̀, ẹ gbé ìgbésẹ̀ kan síwájú, ẹ gbé ìgbésẹ̀ mẹ́fà sẹ́yìn.
Sẹ́yìn.
Bí ọ̀rọ̀ ìjọba ṣe rí nìyẹn nípa ọ̀rọ̀ ètò ààbò.
Wọ́n gbé ìgbésẹ̀ kan
síwájú.
Tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ kan síwájú, inú wa dùn, kíní kankan Kẹ́ ẹ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, Àwọn nǹkan kan wà tíjọba ń ṣe tó jẹ́ pé directly or indirectly wọ́n gbé ìgbésẹ̀
Àti ṣe nǹkan báyìí o. Wọ́n tún ti gbé mẹ́ta padà. padà sẹ́yìn.
Padà sẹ́yìn tí ò dẹ̀ ń ṣe yọkan.
Ìyẹn ó dárí yọ sí wípé àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn òun ó ní ò jẹ́ ká rí èsì ní gẹ́gẹ́ bí a ṣe fẹ́. Àwọn ohun tí a tẹ̀ sọ pé a fẹ́ pẹ̀lú ètò ààbò, tó bá ti gbé kan, tó bá ti sọ pé a rí àwọn bandits mẹ́fà gbélé ní o, tó máa fi dọ̀la wa tún sinmi. Ìyẹn ni àwọn ìgbésẹ̀ mẹ́ta tí wọ́n ń ṣàlàyé. Mo lérò wípé Ọlọ́run á bá wa kó síjọba wa nínú tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n lè gbé àwọn ìgbésẹ̀ tí ó tọ́, ìgbésẹ̀ kíákíá tí ó lè mú kí ìtẹ̀síwájú kí ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Àkókò kò sí nípa tiwa mọ́, ẹ jẹ́ kí àlejò wa kán dágbére fẹ́yìn ará lé.
Ẹ ṣé o, ẹ̀yin aráalé, fún àsìkò yín. Ojú á tún máa túnra rí. Ó dàbọ̀.
Àmín, ẹ ṣeun. Adéṣẹwà, bá wa dágbére fún àwọn aráalé.
Ẹ ṣé o, ẹ ṣé tẹ́ gbọ́ gbogbo kókó tí a mú wá sórí afẹ́fẹ́ lénìí. Orúkọ tèmi kò yí padà, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́.
A ò ní rí jù báyìí lọ fún ètò Ǹjẹ́ Ti Gbọ́. Tó bá dùn mọ́ yẹn, jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí láago 11 sí aago 12. Èmi ní tí tòótọ́ Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?